Welcome, good morning, good afternoon, good evening, wherever you are listening to me from. Thank you for watching all our videos. Thank you for your likes. Thank you for your comments. We appreciate you. Honestly, we appreciate you. And if you're new here, we're happy you find us. Please do not forget to hit on that notification button. Do not forget to hit on that notification button so that you will not miss out on our next and upcoming videos.
Yọ àtó béèrè pé bó o lo ṣe ṣe. Igi gbígbẹ á wà lóko, tútù á máa wó. Nígbà tí abiyamọ tó fi bí ọdún 5, ọdún 10 sunkún àìríbí. Mò ń sọ̀rọ̀ nípa ìyá wa Péjú Ògúnmọ́lá, aya Lúwẹ̀ẹ́, aya Pápì Lúwẹ̀ẹ́. Fún àwa tí a kì í ṣe Gen Z generation, a mọ̀ wípé Péjú Ògúnmọ́lá ó ní oyè ọdún tó fi ní ìdádúró. Tí wọ́n bá ń sọ wípé kí ọmọ jẹ́ kí wọ́n mú nọ́mbà nínú ọmọ tó ṣaláìsí, kí ọmọ tó ṣaláìsí mú nọ́mbà, kò yẹ kó wà nínú last born ìyá wa Péjú Ògúnmọ́lá. Ó yẹ kó jẹ́ pé bóyá pé kán sọ wípé wọ́n ti bímọ tán, pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá bí, wọn ò mọ̀ wípé àwọn lóyún. Kò yẹ kó sí nínú àkọ́bí, èkejì, ẹ̀kẹta, nítorí pé wọ́n ní ìdádúró ọjọ́ tó ti pẹ́ kó tó di pé wọ́n bí. Wọ́n wá bímọ ìtàn, ọkàn wọn balẹ̀, ìgbà yẹn náà bẹ̀rẹ̀ sí ní sanra tí ayọ̀ wọn kún. Ọmọ wa kàwé, ó graduate, ó serve. Ó tó àsìkò tí inú ìyá ń dùn wípé ọmọ mi náà tó ṣe ó á fẹ́ ṣègbéyàwó náà bíra rẹ̀, ọmọ mi á wá pọ̀ sí i. Ikú wá wọlé, ó wá mú ọmọ bẹ́ẹ̀ lọ. Irú àrọwà wo ni wọ́n ń pa fún irú obìnrin bẹ́ẹ̀? Àfi kọ́lọ́run bá wa tù nínú. Irú ọ̀rọ̀ wo ni wọ́n lè sọ fún irú obìnrin bẹ́ẹ̀? Ọlọ́run nìkan. Àwa bẹ̀ Ọlọ́run ọba tá a gbọ́dọ̀ bí pé báwo ló ṣe ṣe, òun ló mọ bó ṣe ń rọ́pò ìbànújẹ́, àmọ́ ọ̀nà rẹ̀ ò yé wa. Kó bá wa tú obìnrin yìí nínú. Mi ò mọ bó ṣe fẹ́ ṣe, torí tán bá ní àfikọ́ lòun tì nínú, mi mọ bó ṣe fẹ́ gbé gbà á mọ́. Ọlọ́run là á pè é, ọ̀nà rẹ̀ kò sẹ́ni tó yé. Kó bá wa tú ìyá Péjú Ògúnmọ́lá nínú, kó bá wa tú ọkọ rẹ̀ Pápì Lúwẹ̀ nínú, kó bá wa tú ẹbí, ará, ọ̀rẹ́ nínú. Nígbà tí àwa tí a jẹ́ abiyamọ bá wà lórí Facebook, tá a bá là ń ṣe ìjà òṣì, ìjà ìranù, tá a bá là ń bára wa jà, téèyàn kan bá déédéé wá set ring light tó bẹ̀rẹ̀ sí ní gbọ́mọ ọlọ́mọ ṣépè, tó bẹ̀rẹ̀ sí ní pọfọ̀ tí àwọn aṣièrè kan, àwọn tó rí wọn ti dàrú, tán kàn ń wọ aṣọ tó yẹ kán ti kó kán kó mọ́ wèrè, táwọn náà bá wà lábẹ́ comment section tán bá ń ṣe àmì, màá lanu bí èèyàn bí ogún. Nǹkan burúkú ni kí ìkan nínú wọn fò ṣánlẹ̀ kó kú. Kọ́lọ́run má fi iná ọmọ jó wa. Àwọn tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí, kí Ọlọ́run jọ̀ọ́ bu omi pa iná tó ń jó wọn lọ́wọ́lọ́wọ́. Ẹ ní mọ̀túmọ̀, ẹ máa gbé ọmọ yín ṣépè, ẹ máa ṣépè fún ẹni tẹ́ ń bá jà. Ta ni èèyàn méjì wo ni ìjà? Ta ni arẹ́ má jà? Ẹ wá bẹ̀rẹ̀ ìjà wèrè yín lórí Facebook, ẹ lẹ́ ń ṣe fracas, ẹ wá bẹ̀rẹ̀ sí ní gbé ọmọ ṣépè.
Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ wípé kinní kan kinní kan, ẹ gbé píkṣọ̀ ọmọ síta, ẹ bẹ̀rẹ̀ sí ní gbéṣẹ́ pé ó kọjá kó o bú mi kí n bú ọ yìí náà ni. A sọ wípé kẹ́ ẹ má bínú. Béèyàn bá bú ìyá rẹ, tó o bá bú ìyá rẹ, béèyàn bá bú ọ, bó o bú ọmọ, bó o bú, béèyàn bá bú ọkọ rẹ, bó o bú ọkọ rẹ padà, èwo lè pè? Ṣẹ́yìn náà ti rí, ṣẹ́yìn náà ti rí bó ṣe ń rí. Ta ló gbàdúrà irú eléyìí? Ta ló fi irú eléyìí tọrọ lọ́wọ́ Ọlọ́run? Lẹ́nu àná ni Sáńkúkú adẹ́rìn-pọ̀ṣónú. Ta ló mọyì Sáńkú nígbà tó wà láyé? Ṣèbí ká wo comedy rẹ̀ ní èèyàn kan post kan tí ò mọ́pọlọ wá. Ó ní tí ó nígbà tí Sáńkú wà láyé, à post rẹ̀. Kí la fẹ́ post rẹ̀ fún? Ṣé ó lè wà lọ́kàn wa pé irú Sáńkú yẹn á kú ṣáájú irú àwa yìí? Kí la fẹ́ sọ nípa rẹ̀ ju pé ká like, ká comment, kó ní fans tiẹ̀? Kí la fẹ́ bá débi wípé ká mọ celebrate ẹ̀, ká mọ rò wípé torí pé ẹ tí mo bá dédé post nípa Sáńkú, tí mo bá ní ẹ "I want to celebrate you while you are still alive as abiyamọ," ṣẹ́yìn tó kù ò ní gbé mi ṣépè pé kí ni ìtumọ̀ rẹ̀? Ṣé mo gbàdúrà kí n fi Sáńkú sílẹ̀ sáyé lọ ni? Òun ló ti kú lánàá, ní àsìkò tí ògo rẹ̀ ń jáde, ní àsìkò tó bẹ̀rẹ̀ sí ní jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀, tó fowó tó fi ń ṣe skit, tó rí nínú skit tó fi ra mọ́tò. Bẹ́ẹ̀ náà ni àbúrò, bóyá sister Phyna ni, bóyá senior sister ni àbí younger sister Phyna, ìjàmbá ọkọ̀ ló mú ní àti last week, òun náà kú. Ńgbà tí ẹ̀yin kan máa sọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè kan. Ṣé nítorí pé Phyna béèrè 1 billion lọ́wọ́ Dangote ní àgbọ̀n rẹ̀ ṣe wá kú? Bí Dangote gan gbé travel, the damages that has happened to her body seems to be beyond repair. Tó bá wà láyé gan, bí aláìsí ni, nítorí depression yẹn gan ló máa pa. Instead of now showing empathy, sympathizing with the family of the bereaved, ẹ bẹ̀rẹ̀ sí ní apportion blame. Ìbá ti má béèrè 1 billion, ìbá ti ṣe báyìí, ìbá ti ṣe báyìí. Ẹ ti gbàgbé wípé ẹni tọ́rọ̀ ò bá ṣe wò ló gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín tí ẹ bá dẹ̀ ní opportunity láti bá Dangote jókòó lénìí, gbogbo ìṣòro generation yín lẹ́yìn náà máa rò wípé opportunity rèé láti kí ọ. Ṣé tó bá gba 1 billion yẹn fún sister ẹ̀, ṣé òun ló máa ná ni? You are now, ṣé torí wípé I don't get it. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, content dáa, owó wà nídìí content, fame dáa, but ẹ jẹ́ á ṣe é pẹ̀lú humanity. Àwọn post tá a máa máa post, ẹ má jẹ́ ká appear insensitive. Let us sympathize with the bereaved. Ẹni tí ò bá fi irú ẹ̀ tọrọ, tó o bá wá sọ wípé bí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí bó ṣe react ò tó, bóyá kò fi irú ẹ̀ tọrọ kó ṣẹlẹ̀ sí ẹ, ká lè mọ bí ìwọ náà ṣe máa ṣe. Mo bẹ̀ gbogbo wa speakers, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bloggers, ẹ̀yin tẹ́ ń create content, ẹ̀yin tẹ́ ń ṣe skit, ẹ̀yin oní podcast sọnù, mo fi Ọlọ́run bẹ̀ yín ní àsìkò yìí. Let us sympathize, let us show empathy, let us show humanity. We shouldn't be insensitive. Kò sí ẹni tó fi irú eléyìí tọrọ. Gbogbo àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, kọ́lọ́run bá wa tù wọ́n nínú, kọ́lọ́run fi orí jì àwọn òkú ọ̀run, kí Ọlọ́run má jẹ́ ká rí ikú ọ̀dọ́ mọ́, kí Ọlọ́run má jẹ́ kí àwọn ògo wa kí wọ́n máa kú pípípí lójú wa mọ́. May God heal our land. Thank you. Our prayers and our thoughts are with family of Peju Ogunmola, Mommy Peju Ogunmola, Sanku family and Fina's family. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.